Hello everyone, welcome to Toyeen Talks. Good morning, good afternoon, good evening, wherever you are watching me from. Thank you for tuning in. We appreciate you. Thank you for your comments. Thank you for your like. And if you're a new subscriber here, please don't forget to hit the subscriber button so that you don't miss out on our videos. Yes, let's dive into this. Today's video is going to be Let's watch it.
Ti fi ayé yín ṣe àfi kẹ́ ẹ máa ṣerú lábẹ́ ọmọ inú yín. Bá mi Sodiq Shina, good evening, sir. Á dára fún yín bá mi, mi ò ní wá yín tì tí yóò ní bàjẹ́. Ó yẹ kí n bí mo ṣe wẹ̀ tán yìí, ó yẹ kí n lie down, kí n relax, kí n rọra jẹun, kí n wá sùn, kí n wá tan Netflix, kí n wá máa wo bó ṣe ń lọ lórí kinní, torí àníṣe mo ní wọ́n ti gé Àṣàkẹ́ mi létí lọ. Time tí màá ní láti máa wá bá yín rojọ́ orí burúkú, màá fi ṣe nǹkan gidi, màá fi wúlò fúnra mi. Ìtẹ̀mí àfihàn ti yàtọ̀ síra wa nìyẹn. Gbogbo ìgbà tẹ́yìn ń gba 10 10,000 naira, èmi ń fi ọpọlọ mi ro gidi tó yẹ kí n fàyè mi ṣe ni, torí pé èmi ò ready láti ṣe ẹrú dọjọ́ alẹ́. Gbogbo ẹ̀yin pátápátá tẹ́ ẹ wá cut, tẹ́ ẹ lẹ́ screenshot, tẹ́ ẹ lẹ́ screenshot, tẹ́ ẹ lẹ́ screenshot typographical error mi lórí ọ̀rọ̀ inú ẹran tí mo post, kì í sọ fẹ́ sọ, kì í wọ̀ fẹ́ wọ̀. Ọmọ orí gbọ́ ò ní rídìí jókòó, ẹ̀ ní rídìí jókòó, kò ní sàn fún yín. Àìsàn tó ń ṣe ní òní fi yín lẹ̀, àbákúlẹ̀ daṣọ ewúrẹ́. Bẹ́ẹ̀ ni gbogbo àìsàn tó ń ṣe yín, ó máa bá yín wọjú ọlẹ́ yín ni, á bá yín wọ sàárè ni. Èmi lẹ́yìn fẹ́ máa try àti break down. Ọ̀gá yín tó sáwọnú wò tí ò jáde, ẹ bá wá solution. Ayé Tóyìn lẹ́ ń ṣọ́, ẹ máa ṣọ́ títí táyé yín máa fi pin ni. Ẹ ṣọ́ ayé mi táyé yín máa fi dàrú ni. Ẹ ṣọ́ ayé mi títí yín máa fi bàjẹ́ ni. Tèmi á máa lọ síwájú, ẹ̀yin á máa lọlẹ̀ lágbára Olódùmarè. Bẹ́ẹ̀ ni gbogbo yín pátápátá tẹ́ rò wípé ẹ ti rí ẹni virus, ẹni virus meat. Ah ah. Ah ah. Who does that? Ẹ dẹ̀ ń expect pé kẹ́ ẹ ṣe kí n dákẹ́ kí n máa wò yín níbo? Kò sáyé ìmọ̀. Ayé àtijọ́ lẹ máa bully mi tí màá wá sunkún nísìnyí. Bú mi kí n bá yí ẹ jẹ́ ni. Lẹ́yìn ìgbà tí màá pa tiẹ̀ jẹ́ tán pátápátá, tí màá rán ẹ níbi tó o fẹ́, tí màá destroy ayé ẹ, màá tún wá tẹ̀ sí alájà ẹ lójú ń bí. Ọ̀gá yìí fúnra rẹ̀ ló mọ ohun tó ṣubú tẹ òun. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ post, tẹ́ ẹ bá mi ṣe ibi tó dáa ní advert mi, tẹ́ ẹ wá lọ screenshot, tẹ́ ẹ post ibi tí mo ti ṣe mistake, typographical error, tẹ́ ẹ wá post ẹ̀ torí pé ẹlẹ́fẹ́ báyé tó yìí jẹ́. Ọlọ́run á bẹ̀rẹ̀ jẹ́ tọmọtọmọ, ilé yín á bàjẹ́, ọ̀nà yín á bàjẹ́, iṣẹ́ yín á bàjẹ́, gbogbo àwọn olè yín kò ní yọrí sí rere. God bless you, my Princess Florence Dayeoba. If you bully me, mi ò ní sẹ́ni wọn lọ sí coma. Coma yẹn ò dáa. Wọ́n á máa fojú ara wọn rí yà. Wọ́n á máa yọjú náà kán wọn nílé bọ́ta. Bẹ́ẹ̀ ni. Wọ́n á máa fetí gbọ́ nǹkan tó ń ṣẹlẹ̀ níta, wọn ò ní lè bọ́ta. Wọ́n á máa rìn bí olè ọjà, wọ́n á máa wò fẹ̀rẹ̀fẹ̀rẹ̀, wọn ò ní lè bọ́ sáwùjọ. Wọ́n ní èèyàn ju oní kékeré, ó ṣe kékeré yẹn kúrò bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, ní tó ṣe yín, ní tó nà yín lẹ́gba, wèrè yín ò ràn, ẹ kọjú síbẹ̀, ayé yín bàjẹ́. Ẹni tẹ́ ń tẹ̀lé tẹ̀lé ń gbèjà tí ẹ palẹ̀ mọ́ yín lójú, ẹ tí títí ẹ tí ayé ẹ bàjẹ́, ẹ tí títí ẹ sọ́ di most wanted. Kò tí ì rọ̀ yín, wọ́n máa wá wá fún gbogbo yín lẹ́yọ kọ̀ọ̀kan. Bẹ́ẹ̀ ni, gbogbo yín lẹ máa padà di most wanted tí ò ní sí kankan tó máa kùnú yín. Ṣe sọ wípé ẹ̀ ní dáwọ́ lórí ọ̀rọ̀ ayé mi ni, ẹlẹ́ẹ̀ní túwọ́ lórí ọ̀rọ̀ ayé mi ni, ẹni ìgbéga Èmi ní yín lára, ara àwọn á ní yín pa. Gbogbo ẹ̀yin ọmọ tẹ́ ẹ jẹ́ ọmọ Ondo Nation, tẹ́ ẹ jẹ́ ọmọ Ondo Nation, tẹ́ ẹ jẹ́ ọmọ òkété, gbogbo yín lára ní, ara ní yín, ara ní ilé yín, ara ní ọ̀nà yín, ara ní gbogbo tó bá mí láyé yín. Torí pé lórí ọwọ́ tí ọ̀gẹ̀dẹ̀ yín gbé òfin náà. Tẹ́ ẹ comment síbẹ̀, tẹ́ ẹ comment evil, màá là dáadáa. Ẹ̀yin tẹ́ ẹ comment dáadáa, tẹ́ ẹ comment láti jẹ́ kí ọ̀rọ̀ mi ó dáa, tẹ́ ẹ comment láti promote business níbẹ̀, kò sí nǹkan tá a ṣe yín, ọmọ yín á yàn yanjú. Ṣùgbọ́n ìwọ ẹ̀dá, ibikíbi tó bá jẹ́, ò bá jẹ́ mirage, ò bá jẹ́ fake profile, tó bá yẹ ti jẹ́ pé ẹ̀mí wà nínú ẹ tó fi type ẹ̀ lásìkò tó type bad comment yẹn, wàá fọmọ gbọ́mọ sí. Torí bẹ́ẹ̀ ṣe ń wò mí, mi ò kì í wá sí péjì yín, mi ò kì í wá síbẹ̀. Ẹ lọ wò mí dáadáa. The only person tí mò ń wá sí péjì ẹ̀ òun ni Olójú Dúdú. Mo máa ń lọ wò ó, màá dákẹ́, màá máa wò ó, torí mo fẹ́ mọ ibi tí yàá jẹ lára tiẹ̀ ni, torí ayé tiẹ̀ ò tí ì bàjẹ́. Mo máa wò títí láyé àfi bàjẹ́ ní tiẹ̀. Mo ti dán pẹ̀lú ẹ̀yin tí yín ti tán. Ọ̀rọ̀ tó kù èmi àti yín kù ni pé ká pàdé ara wa níwájú, ká nawọ́ síwájú, ká pàdé ara wa níwájú. Ìtọ́kù nìyẹn. Ṣùgbọ́n ṣé ọ̀rẹ́ ni tó ìkù tí mo máa dì pẹ̀lú Olójú Dúdú ni, òun ni mo ṣe rọra fi yín lẹ̀ tí mo jẹ́ kẹ́ ẹ máa ṣorí burúkú yín. Ṣùgbọ́n èdè wa tún dì yín wá sọ́dọ̀ mi, àṣàṣì tún dì yín wá sọ́dọ̀ mi, àrántí tún dì yín wá sọ́dọ̀ mi. Ẹ tún wá lọ cut advert mi níbi tí wọ́n ti ṣe typographical error, ẹ wá lọ post ẹ̀ torí pé ẹ fẹ́ gbé mi ṣubú. Àwọn ọmọ yín á ṣubú, iṣẹ́ yín á ṣubú, gbogbo àdáwọlé yín á ṣubú, ìyìn tó ń dùn mọ́ yín nínú láyé yín á ṣubú lulẹ̀, á bá dà ìbànújẹ́ fún yín. Torí fún kíni? Àdàbí tí mo bá fi inú méjì bá ọ̀gá yín òkété, tí mo bá fi bá lò nígbà tí mo wà lọ́dọ̀ ẹ̀, àyàfi tí mo bá ro ibi rò, àyàfi tí mo bá sọ̀rọ̀ ẹ̀ níbi lẹ́yìn nígbà tí mo wà pẹ̀lú ẹ̀ nìkan ni èpè yóò ṣe ní mọ́ yín. Bẹ́ẹ̀ ni, tẹ́ ẹ bá rántí ọjọ́ sí tí mo tàṣẹ lé ọ̀gá yín, bẹ́ẹ̀ ni mo fepo sẹ́nu, mo fepo sẹ́nu, mo fi rọ̀ ọ́ ni. Níbi tó lórí burúkú yín dé, lórí burúkú yín dàtí dé. Kò yé yín, ẹ̀yin sì ń rò wípé normal life ní orí Facebook ni. Àìmọye gbogbo yín tó ti fi orí gbèpè, àìmọye yín tó jẹ́ pé ẹ ti forí kégùn lórí ọ̀rọ̀ ọlọ́rọ̀, ẹjọ́ ẹlẹ́jọ́. Àìmọye yín táyé yín ti bàjẹ́, títí yín ti ta lórí ẹrù ẹlẹ́rù rírù, tó jẹ́ wípé àrùkú lẹ máa ru ẹrù ẹlẹ́rù, ọrùn á wọ̀ yín, ẹrù ẹ̀ nírẹ́ni sọ yín. Gbogbo ẹ̀dá tó wà ní abẹ́ ibi tẹ́ ẹ ti ṣe tẹ́ tí mo ti ṣe mistake lọ typographical error, tẹ́ ẹ ti post ẹ̀ negative láti fi bà business mi jẹ́, Ọlọ́run á bá yẹn jẹ́ tọmọtọmọ. Àwọn ọmọ yín wọ́n á dẹ́kọ̀ọ́ yìí tàbí tó ti nílò àánú, ibi á dé bá wọn. Àwọn ọmọ yín wọ́n á kan ìdààmú, wọ́n á kàn gbáko. Gbogbo iṣẹ́ ìgbà pátá dojúrú mọ́ yín lọ́wọ́. Gbogbo ohun tẹ́ bá ń fọwọ́ fà báyìí á bẹ̀rẹ̀ sí ní dá sí ibi fún yín ni. Àdàbísẹ̀ tí mo bá bá inú méjì bá òkété lò, àdàbí tí mo bá ro èrú bí ro òkété nígbà tí mo wà lọ́dọ̀ ẹ̀, àdàbí tó yẹ pé mo ro èrò ebi sí òkété nígbà tí mo wà lọ́dọ̀ ẹ̀, àdàbí tí mo bá bá ti òkété jẹ́ nígbà tí mo wà ní ọ̀dọ̀ ẹ̀, yàtọ̀ sí ìgbà tó jẹ́ pé ó padà wá bá ti ọ̀tá mi jẹ́ tí mo wá kojú dà sí. Tó bá yẹ pé ní gbogbo ìgbà tí mo wà pẹ̀lú òkété, tí mo ní mo wà pẹ̀lú ẹ̀, tó yẹ pé inú kan ọkọ̀ kan ni mo fi bá lò, gbogbo yín pápátá tẹ̀ ń gbìyànjú, tẹ̀ ń dáwọ́ pọ̀ láti ṣebi fún mi, ibi á bá yín tọmọtọmọ, tọkọtọkọ, táyátáyá. Gbogbo ẹ̀rọ tó bá wà ní abẹ́ fake profile tó comment tàbí rí profile tẹ̀ comment sọ́dọ̀ àwọn post wọ̀nyẹn, ikú òjijì á wọlé kí yín, àrùn á wọlé kí yín, ìdààmú á wọlé kí yín, àìsàn á wọlé kí yín. Gbogbo ọmọdé ló ṣe pápátá tẹ́ ẹ gbé oníṣẹ́ ibi, ibi á bá yín. Àfi tó bá jẹ́ wípé mo ro ibi ro ọ̀gá yín nígbà tí mo wà lọ́dọ̀ ẹ̀, àfi tó bá jẹ́ pé mo ro inú méjì sí ọ̀gá nígbà tí mo wà lọ́dọ̀ ẹ̀, àfi tó bá jẹ́ pé wọ́n ṣépè fún àwọn ọmọ mi nígbà tí mo wà lọ́dọ̀ ọ̀gá yín. Nígbà tí mo wà lọ́dọ̀ ọ̀gá yín, wọ́n á kó fọ́tò àwọn ọmọ mi síta, wọ́n máa ṣépè fún wọn. Nígbà tí mo wà lọ́dọ̀ ọ̀gá yín, wọ́n á gbé fọ́tò mi síta, wọ́n máa ṣépè fún mi, wọ́n ṣàdàwí fún mi. Pàpà síbẹ̀síbẹ̀ mo dúró, mo lóyà.
Nọ́ọ̀tàn tìgbà tó ga yín tó sorí burúkú tẹ̀dí ayé dí táyé mu tó ní kò sẹ́ni kankan tó kù kó máa kọjú gà sí àfẹ́mi. Ìgbà yẹn lè gbogbo àwọn tó ń fẹ́ àtàwọn tó nífẹ̀ẹ́, gbogbo ayé kẹ̀yìn sí. Bọ́dẹ̀ ṣe wá kẹ̀yìn sí yẹn, bẹ́ẹ̀ ni ayé ṣe kọ̀yìn sí gbogbo yín pátápátá tẹ́ gbé mistake comment mi, mistake post mi yẹn, mistake advert mi, ayé á kọ̀yìn sí yín tọmọtọmọ. I just want to come and mo fẹ́ ṣòro lé fún yín díẹ̀. Ṣé ẹ rí nǹkan tí ò jẹ́ káyé ó tètè mọ̀ pé èpè mọ́ yín? Òun ni pé ẹ máa ń dì pẹ̀lú ẹ̀ secretly. Mo rí kan lára nínú yín tó pè mí, tó sọ pé kí n jọ kí n dáríjì òun, òun ṣẹ̀ mí, òun ṣẹlẹ́dàá mi. Mo ní ìdáríjì mi ò sí lọ́wọ́ ẹ, ọwọ́ Ọlọ́run ló wà, torí mi ò robi rò ẹ́. Ìwọ tó wà ní abẹ́ adé adé profile, ọfà yá bà ẹ́ tọmọtọmọ. Ìwọ tó wà ní abẹ́ adé adé profile, ọfà yá bà ẹ́ tọmọtọmọ, ìdààmú á kàn ẹ́. Torí fún kínni? Ó dúró láti máa bà business mi jẹ́, ó dúró láti máa bà business mi jẹ́, ó wà láti máa bà business mi jẹ́, torí pé mo dẹ̀yìn lẹ́yìn náà ga yín pé mi ò bá yín ṣiṣẹ́ ẹbí mọ́. Mo ní mi ò bá yín bàtà yé èèyàn jẹ́ mọ́. Mo ní mi ò ní destroy anybody mọ́ torí titi yín. Mo ní mi ò ní ba ayé ẹ̀dá kankan jẹ́ mọ́. Mo ní pé mo fẹ́ di àtúnbí, ṣùgbọ́n inú bí yín nígbà tó yẹ pé ẹ kọjú sí mi, ẹ bẹ̀rẹ̀ sí ní attack mi. Ẹ̀yin dáadáa, ẹ̀yin fúnra ẹ̀yin, èmi lè rán níṣẹ́ dé tòrútòrú. Ọwọ́ akẹ́ntẹ́ fẹ́ kọjú sí, ẹ wá kọjú sí mi. Mo wá ní mi ò bá yín ṣiṣẹ́ burúkú mọ́. Ẹ wá dúró sí kòríta bẹ́ẹ̀, ẹ fẹ́ máa bá business mi jẹ́. Lọ́run á ba tẹ̀ jẹ́. Adé adé, ìwọ ṣẹ̀dá tó wà lábẹ́ adé adé, Ọlọ́run á ba gbogbo ayé ẹ jẹ́, ayé ẹ á bàjẹ́, tí á ta ẹkú kíkorò á sọ nílé ẹ, ẹkú kíkorò á sọ nílé ẹ, ìpọ́njú á sọ nílé ẹ, ẹkún òṣì á sọ nílé ẹ, àlébà á sọ nílé adé adé, àfàfàtọ́ á sọ nílé ẹ. Torí pé gbogbo speaker mo fi yá yín, mo fi yín lẹ̀, torí pé mo mọ̀ pé tí yín á bọ̀. Ṣùgbọ́n ìwọ adé adé, bí mo ṣe fi yín lẹ̀ tó, ìwọ nìkan ló dúró tó kúrò lẹ́yìn mi. Ikú òjijì á ká ẹ mọ́lé, ikú á kí ẹ, àìsàn ò ní padà lẹ́yìn ẹ, ìpọ́njú ò ní padà lẹ́yìn ẹ. Gbogbo padà ó lé abẹ̀rẹ̀ sí ní yọrí síbi fún ẹ. Tá a bá ti lé ní títí tí tá a bá ti bá a padà lẹ́yìn ẹni ni gbogbo ọ̀nà láti bà business mi jẹ́ tọ́lọ́run ò gbà fún yín. Ṣe bẹ́ẹ̀ ni mi ò ní ní customer mọ́. Máa fẹ́ yọ̀ fún yín pé bẹ́ẹ̀ ṣe post ẹ̀, èyí ni mo fẹ́ sọ pé mo ní customer jù láyé. People were keeping calling me, asking for ẹja, pay money immediately. Wọ́n ti ẹ̀ sọ pé I'm coming gan, wọ́n ń sanwó lẹ́sẹ̀kẹsẹ̀ ni, because ibi tẹ́ ẹ ti ṣe mistake ni pé tẹ́ ẹ bá fọkàn sí pé ẹ fẹ́ ba ayé èèyàn jẹ́, ìyìn tẹ́ bá sọ yẹn gan làwọn èèyàn wá sọ pé à ẹni o, à nígbà kẹ́ ẹ ba ayé ẹ̀ jẹ́. Àwọn èèyàn wa máa wá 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 nítorí pé àwọn rí i pé wọ́n ń ba tiẹ̀ jẹ́, àwọn ò dẹ̀ fẹ́ kí tiẹ̀ ó bàjẹ́, a fẹ́ bá ẹ rajà. Ṣùgbọ́n torí pé ẹ̀kàn tí ẹ̀ dúró sí abẹ́ fake profile, ẹ̀ ń dúró láti máa tako iṣẹ́ mi. Mi ò lè dọ́kọ bí olórí burúkú yín ṣe ń dọ́kọ. Mi ò lè lu jìbìtì bẹ́ẹ̀ ṣe ń lu jìbìtì. Mi ò lè jalè bẹ́ẹ̀ ṣe ń jalè. Mi ò lè pààyàn bẹ́ẹ̀ ṣe ń pààyàn. Ó tẹ́ mi lọ́rùn kí n fi ọwọ́ mi wẹ́wẹ̀ wá kí n fi ṣiṣẹ́. Ó máa ń tẹ́ mi lọ́rùn kí n fi ọwọ́ mi wẹ́wẹ̀ wá ṣiṣẹ́. Mi ò gbẹ́kẹ̀lé yín, mo gbẹ́kẹ̀lé Ọlọ́run àti àwọn customer mi tọ́lọ́run fi jíǹkí mi àti àwọn alátìlẹyìn mi gbogbo. Ẹ rí i pé gbogbo agbára tẹ́ ẹ gbé láti bí iṣẹ́ mi lulẹ̀, ẹ rí i pé òfo ló ń dá sí. Ṣe bẹ́ẹ̀ ni mi ò tiẹ̀ ní ní customer kankan? Ṣe bẹ́ẹ̀ nínú Ondo Nation nìkan ni customer mi wà? Ṣe bẹ́ẹ̀ nínú Ewé Nation nìkan nìkan customer mi wà? Ṣe bẹ́ẹ̀ lẹ́yìn nìkan lẹ́ ń bá mi rajà? Kí ló wá dé tí ọjà ò tí ì stop látọjọ́ yìí? Àjùlọ náà pè bẹ́ẹ̀, Ọlọ́run jù yín lọ. Àwọn èèyàn dẹ̀ wà nídìí òótọ́. Àwọn èèyàn wà nídìí òótọ́. Àwọn èèyàn fẹ́ràn òótọ́. Àwọn èèyàn mọ̀ wípé ìkà ni yín. Ẹ má tọra yín jẹ mọ́. Gbogbo àwọn update tẹ̀ ń ṣe, kò sẹ́ni tí ò mọ̀ tọ̀ ọ̀rọ̀.
Gbogbo ọ̀rọ̀ burúkú burúkú tẹ̀ ń sọ, kò sẹ́ni tí ò mọ̀ pé rọ́lẹ̀ ń pa. Àwọn ayé mọ̀ yín dáadáa. Gbogbo ẹ̀yin ẹgbẹ́ Nation, wọ́n mọ̀ yín pé lórí burúkú gidi ni gbogbo yín. Original boss lady one, Tóyìn Dọ́gọ̀gàn, good evening, God bless you, you are welcome. Àwọn ènìyàn mọ òótọ́ ọ̀rọ̀, wọ́n mọ ìwà ọwọ́ yín, wọ́n mọ iṣẹ́ ọwọ́ yín, wọ́n mọ tẹ̀ ń ṣe, wọ́n mọ̀ wípé olórí burúkú ni yín, gbogbo ẹgbẹ́ yín tẹ̀ wà ní ẹgbẹ́ Nation. They all know you are all fake people. They know you lies a lot. They know you are manipulator. They know you are a destroyer. They all know your evil acts. Because of just olórí burúkú yín, wọ́n ní kẹ́ ẹ wá ṣẹ̀ṣẹ̀, ẹ̀ wá ṣẹ̀ṣẹ̀ lórí Facebook. There are so many opportunities tó wà lórí Facebook tó yẹ pé ẹ lè grab, ṣùgbọ́n ẹ̀ ní grab ẹ̀. Ìbàjẹ́ yẹn nìkan lè máa ń grab. Olórí burúkú yín, ayé yín. Ọ̀pọ̀lọpọ̀ yín orí Facebook ni mo bá yín ní ọ̀pọ̀lọpọ̀ yín. Ìyí tó dẹ̀ ń dùn yín nìyẹn, ìyí tó ń ta yín lára nìyẹn, ìyí tó ń yín lára nìyẹn. Orí Facebook ni mo bá yín. Mo dẹ̀ wà ní Nàìjíríà for that matter. Mo dẹ̀ wo wípé mi ò lè máa speak lásán without using my brain, kí n má fi ọpọlọ sí i. Ṣùgbọ́n torí wípé ayé yín ti bàjẹ́, ìlara ti bàyé yín jẹ́, ọwọ́ yín jẹ́ olè àìlọ́kọ́lọ́ kígbe ni yín. Ẹ fẹ́ ṣe iṣẹ́ kankan dúpẹ́ kẹ́ máa destroy ayé èèyàn lọ. Ẹ fẹ́ fi ọwọ́ yín ṣe iṣẹ́ kankan dúpẹ́ kẹ́ máa destroy ayé èèyàn lọ. Ẹni tó bá ń ṣiṣẹ́, ẹ fẹ́ destroy ẹ. Ẹni tó bá lo ọwọ́ ẹ̀ mẹ́wẹ̀ẹ́wá fi ṣiṣẹ́, ẹ fẹ́ destroy ẹ, torí wípé ọgbọ́n jìbìtì nìkan lẹ gbọ́n, ọgbọ́n kẹ́ báyé èèyàn jẹ́ nìkan lẹ gbọ́n ní tiyín. Adẹ̀ ń ṣí yín létí, adẹ̀ ń là yín lọ́yẹ̀, adẹ̀ ń júwe ọ̀nà fún yín, ṣùgbọ́n lórí burúkú yín, ẹ kọ̀, torí pé ẹ jẹ́ ọ̀lẹ. Ẹ wá rí mistake ẹni tó dìídì ń lo, tó dìídì ń lo ọpọlọ àti ọwọ́ láti ṣiṣẹ́, ẹ wá capitalize lórí mistake yẹn, ẹ bẹ̀rẹ̀ sí ní post yẹ. Ẹ jọ̀ọ́, bẹ́ẹ̀ ṣe wá post yẹ tó, ẹ jọ̀ọ́, kí ni gain yín? What is your gain for on the post? Ẹran inú ẹran tẹ̀ ń wò yẹn, 10 kilo nínú ẹran yẹn, roundabout yẹn, no, sorry, 5 kilo, 5 kilo, I mean 5 kilo ní roundabout yẹn, tí mo dẹ̀ make sure pé mo fọ́, tí mo clean ẹ̀. Oh, kí ni tí mo fi ń ṣe ló wà bẹ́ẹ̀ yẹn? Mo clean ẹ̀, mo dẹ̀ dín. Mo clean ẹ̀, mo dẹ̀ dín. Ẹ wo viewers tó ní, ó ní 500 plus lórí TikTok. This is it. Ẹran tẹ́ sọ wípé virus, ẹni tẹ́ ló ní virus ó rèé. This is it on TikTok. Ẹ wo viewers tó ní ní TikTok tó lè rí bíi over 500 viewers ló ní níbẹ̀. Customer tí mo ní lórí TikTok yẹn kan kì í ṣe gbẹ́ torí Facebook. Customer tí mo ní lórí TikTok is more than Facebook customer, but I appreciate Facebook customer too because they are buying something. I'm coming. 910 package lè yẹ ká ṣoṣo rà níbi tó rí burúkú bá yín dé. Ẹ ronú, ẹ sùn, ẹ ronú, kẹ́ ẹ jí, kẹ́ ẹ ronú. Ẹ rò wípé kẹ́ ẹ bá yẹn yẹn nìkan lè máa fi ní fame. Gbogbo followers tẹ́ ẹ ní, ẹ utilize ẹ. Kẹ́kàn rò wípé à mi ò ṣe iṣẹ́ ibi mọ́, mi ò bá yẹ̀yàn jẹ́ mọ́, mi ò support ike mọ́, mo fẹ́ lọ máa wúlò fúnra mi. Kẹ́kàn wá kankan kẹfà yé yín ṣe, irọ́ ni ẹ̀ ṣe. Òṣì, ìranù, Ìbàtẹ̀yànjẹ́ nìkan ò lẹ mọ̀. After tẹ post nonsense yín, tẹ post typographical error mi tán ni order 910 wọlé. Ẹ rí pé ẹ ti fail, ẹ rí pé you are a failure, ẹ rí pé gbogbo bẹ́ẹ̀ ṣe ń gbìyànjú àti mú Tóyìn wálẹ̀, Ọlọ́run ò gbà fún yín. Ṣebí olóko ọ̀gá yín ní pé òun fún mi ní 6 months jọ, how many months now? Tóyìn Ògògó máa tí kúrò lórí African food títà, kò máa tí stop àti máa ṣe investors. A máa ń fún ṣebí ìyá yín lójú dúdú sọ wípé scammer ni mí. Àwọn investors mi máa ń gba interest wọn, wọ́n máa ń gba capital àti interest wọn papọ̀. Èèyàn mélòó ló máa fi 1 million, 2 million ṣòwò, àbí kó máa gbé sí báǹkì tá yí ìdí interest tí mò ń san? Èèyàn mélòó? Àti ẹni tó sọ wípé tó ní ẹ tó yìí lọ́gọ̀gọ̀, wọ́n sọ pé scam ni, tó gba owó ẹ̀. Ẹni tí ò gba owó ẹ̀ ti gba interest ẹ̀, ó ti gbójú lówó owó ẹ̀. Owó tó dẹ̀ gbà wà ní báǹkì tí ò ṣiṣẹ́ kankan fún. Ẹ̀yin ọ̀bàyéjẹ́, abatẹnijẹ́, abaniláyéjẹ́, ẹ̀yin destroyer tó jẹ́ wípé ayé yín bàjẹ́ lẹ́yìn ẹ̀ náà lọ, ẹ padà tọrọ dátà gbẹ̀yìn náà ni. Ẹ máa padà tọrọ dátà ni wọ́n wá fún yín ní 10 gig. Ẹ ṣe thank you burúkú gbogbo èèyàn láyé bàjẹ́ gbogbo tó ipá ayé yín ti ta lórí Facebook. Ọ̀rọ̀ ọlọ́rọ̀ lẹ́gbẹ́gbẹ́ lórí Facebook, ayé ti yín gan, ayé ti yín gan ń gbóná mọ́lá, ayé ti yín mìrìn, ẹ̀ ń kọ́nà máa yẹ aláyé, ayé ti yín gan ó mìrìn, ó ń kó, kò sí ìwúlò kankan fáyé yín. Most especially wá adé adé olórí burúkú olòṣì, awáyé má ṣe rere, ọjọ́ wèrè tẹ̀sẹ̀tẹ̀sẹ̀, aláyé dojúra, aláyé dúdú pẹ́pẹ́pẹ́sẹ̀ mọ́tò, olórí burúkú yín, aláyé pinyìnkìnyín. Ọ̀pọ̀lọpọ̀ nínú ẹ̀yin tẹ́ pera yín níyà ọdọ́ òun, ayé ọmọ yín bàjẹ́ lójú yín, ẹ̀ lè mọ́ yín síta gbangba, ọmọ yín ò ṣeé fi hàn. Ẹ̀yin lẹ́wọ̀ lára àwọn ibi tó ń ba ayé àwọn ọmọ ọlọ́mọ jẹ́. Ṣé Ọlọ́run á ba ayé yín jẹ́, tá a ba ayé gbogbo ìgbésí ayé yín jẹ́, títí yín máa ta dànù. You saw just a typographical error. Tẹ́ mọ̀ wípé mistake ó lè jẹ́ àìmọye tẹ́gbẹ́ suggestion ló máa gbé wá tẹ̀yìn ògàn tí ẹ̀ nímọ̀ pé ó ti change nǹkan tẹ̀yìn kọ. You now capitalize on that, started tagging it, started sharing it. Mo rí pé post yẹn ní 40, 45 sharing. Mo wà pé, ah, how come? Àṣẹyìn olórí burúkú olòṣì ilẹ̀ wà nídìí ẹ̀. Àṣẹyìn tó yẹ pé inú yóò kì í dùn sí nǹkan rẹ̀ yìí ni. Àṣẹyìn tó yẹ pé ìṣubú èèyàn ní ìdùnnú ti yín. Àṣẹyìn lẹ wà nídìí ẹ̀. Tọ́lọ́run Ọlọ́run bá mi fire fún yín. Ọlọ́run ò ní fire fún yín. Àdàbí ni mo máa fi ti ọ̀rọ̀ yín. Gbogbo ìpè tí mo ṣẹ́ fún yín lálẹ́ tí òfin ní mọ́ yín. Àdàbí láyé pé ìgbà tí mo wà pẹ̀lú ọ̀gá tẹ́ ẹ claim kó jọ̀gá yín tẹ́ ẹ ń gbèjà ẹ̀ lọ́wọ́ yìí, ìgbà tí mo wà lọ́dọ̀ ẹ̀, àdàbí tó bá yẹ pé mi ò dín lóru tí mo speak fún, àdàbí tó bá yẹ pé mi ò àwọn káwọn mi síta kọ́ ṣèpè fún wọn, tó yẹ pé nígbà tí mo wà ní ọ̀dọ̀ òkété, àwọn other opponent kọ́ àwọn ọmọ mi síta, wọ́n ṣépè fún wọn, òkété dẹ̀ rí. Àdàbí bẹ́ẹ̀ nìkan ní gbogbo ìpè tí mo bá ṣiṣẹ́ fún yín ò ní mọ yín lẹ́nu. Tètè bá aláṣẹ mọ́ ẹ, arẹwà kan kì í wẹ̀yìn. Nítorí bá ti wílé ní ègún ayé ti gbá, ìgbà ọ̀run ti gbà, ó máa ṣẹ̀ mọ́ yín lórí ni. Ó máa ṣẹ̀ mọ́ yín lórí ni. Torí gbà tí mo wà lọ́dọ̀ òkété, mi ò ro ibi ro, mi ò ní kó má dáa fún, mi ò bá tiẹ̀ jẹ́. Àfi pípọ́nlé tí mò ń pọ́nlé, tí mò ń ká méjì sókè báyìí, tí mò ń gbà fọ́gá mi pé ọ̀gá mi rè, ọ̀gá mi rè. Àdàfi tó wáyé pé bẹ́ẹ̀ kọ́ nìkan ló ṣe rí nìkan ló kù. Àfi tó wáyé pé mo finú méjì bá lò bẹ́ẹ̀. So ẹ̀yin tí ẹ bá wà lórí ètò yìí, ẹ̀yin olólùfẹ́ mi ni o, kì í ṣe àwọn olórí burúkú ni mò ń bá sọ̀rọ̀ o. Mo ti kú lórí àwọn olórí burúkú sí, mo wá padà sórí ẹ̀yin alálùbáríkà ẹ̀dá, ẹ̀yin customer olóríire, ẹ̀yin ìyá Tóyìn Ọ̀gọ̀gọ̀ pátápátá, ẹ̀yin tí ọlọ́pàá alálùbáríkà fún yín. Go and write it down tonight.
Go and write it down. Mummy, daddy, ó lè jẹ́ ọmọ yín ló ń wojú Ọlọ́run fún ọkọ, ó lè jẹ́ àbúrò yín, ó lè jẹ́ ẹ̀gbọ́n yín. Ẹ kàn jẹ́ kí ìgbàgbọ́ yín ó ràn mọ́ ọ̀rọ̀ tí mo sọ ní alẹ́ yìí. Ẹ wá lọ wò ó, kí a tó rí December 31st, Ọlọ́run á pèsè ọkọ alálùbáríkà fún gbogbo ẹni tó bá rọ̀ mọ́ yín, tó ń wá ojú, tó ń wá Ọlọ́run, tó ń wojú Ọlọ́run fún ọkọ alálùbáríkà. Ẹ̀yin tó bá ń wojú Ọlọ́run fún ọmọ, ọmọ rere, ọmọ gidi, ọmọ ológo, ọmọ tó pé ṣáṣáṣá tí kì í ṣe ọmọ kọ́mọ, Ọlọ́run á pèsè ọmọ rere fún yín kí ọdún yòó, kí Ọlọ́run ọlẹ̀ ẹnu ọlẹ̀ ayọ̀ á sọ nínú yín kí ọdún yòó tó dálẹ̀. Ọlẹ̀ ayọ̀ á sọ nínú yín kí ọdún yòó tó dálẹ̀. Gbogbo ẹ̀yin tẹ́ wá ń lé ìwé ìgbélú nílùú òyìnbó, lágbára Ọlọ́run, lágbára Olódùmarè, ẹ̀yin olólùfẹ́ mi ni mò ń bá sọ̀rọ̀ o. Bẹ́ẹ̀ ni, ẹ̀yin olólùfẹ́ mi, ẹ̀yin èèyàn dáadáa, ẹ̀yin èèyàn rere, ẹni tí inú yín ń dùn sí ìlọsíwájú ọmọ ènìyàn, ẹ̀yin tẹ́ kí n bá ìgbélú nílùú òyìnbó, country kí country tẹ́ bá wà tẹ́ tí ń wojú Ọlọ́run fún ìwé ìgbélú, kí ọdún yìí ó tó parí, Ọlọ́run á yọ̀ǹda ẹ̀ fún yín. Ẹ ní lórí àṣetì. Ọlọ́run tó fi ọ̀rọ̀ mi rú ọ̀tá lójú, Ọlọ́run tó pa ọ̀tá lẹ́nu mọ́, Ọlọ́run tó pa ọ̀tá lẹ́nu mọ́ lórí ayé mi, Ọlọ́run tó gbé aláàánú kan ṣoṣo tó ju aláàánú lọ, tó ju gba aláàánú.